Ó ti yá o, ká jíjọ máa gbọ́. Ó ti yá o, ká jíjọ máa gbọ́. Yorùbá World Media ni mò ń sọ o. Ó ti yá o, ká jíjọ máa gbọ́.
Mo kí Ọlọ́run bá tí ó láyé tó ní ọ̀run. Mo kí Ọlọ́run tó ní ẹ̀mí mi lọ́dọ̀ ẹ̀, torí pé Ọlọ́run bá òun lọ́ba tó ní ayé tó lọ́run, òun ló ní wá. Ohun tó jọ mí lójú jù ń bí lè ní pé mi ò sínú ẹni tí bàbá mi Ọọ̀nìrìṣà, olórí aládé gbogbo, ìmọ̀ pé bàbá mi lè celebrate mi tó báyìí. Ó jẹ́ nǹkan tó mọ́kàn pé kí n dọ́dọ̀ bàbá mi, kémi àti bàbá ó ríra ní bàbá nìkan ká sọ̀rọ̀, kí n gbé bàbá mi ẹni tí gbé fi kó sà àmọ́ fi gbolẹ̀ wájú sà. Èmi á máa bú ọba lẹ́yìn àwọn bàbá lọ́jọ́kọ̀ yìí. Àwọn bàbá mi pọ̀ bí tí a ti wà tipẹ́, tá a ti wà tipẹ́ gan, tí wọ́n wà tí wọ́n rọ̀gbà yí bàbá mi ká. Èyí á máa bọ́ ọba lẹ́yìn, ṣùgbọ́n wọn ò tí ì pípọ̀ ní baba ńlá bàbá ẹ̀dá kó déwájú ọba kó ọba wọn bí ẹ̀rí. Téèyàn bá dẹ́rẹ́ òkè ló gbé kí n tó máa sọ̀rọ̀ lọ. Ìgbín mi lè ó ti fẹnu bó òòṣà tí mo lè ti bẹ òòṣà lẹ́yìn, torí bẹ́yìn náà ni mo ti bó òòṣà. Ẹ̀gbọ́n mi ológun dúdú ọba ń bẹ̀bẹ̀ léwájú lẹ́yìn òòṣà ọbẹ̀ lẹ́yìn mi o. Mo wá wá síwájú òòṣà lénìí fúnra ara mi, ẹnu mi wọ̀ níwájú. Mo wá fi ẹnu mi, mo fi gbolẹ̀ níwájú òòṣà. Tí ìbá ṣe pé bàbá mi fẹ́ràn mi, ó wá ní mo bọ̀ níbi àṣẹ òòṣà, àṣẹ Oòduà. Irú mi ò sí ẹni tó yẹ kó súnmọ́ bẹ̀ yẹn, ó yẹ kí n jìnnà síbẹ̀, torí pé ọmọ aládìkún ni mí, ọmọ Oòduà òríjìnà ni mí.
Kábíyèsí.
Èmi ní ìyá kan kì mí níbi ìsìn, orí mi ń wú, ó ní ládé ládé ládé. Bàbá ò lè yọ mí kúrò nínú Aláàfin, ò lè pìtàn ó ní tàwọn bàbá mi báwo ó sè wọ́. Èmi ni wọ́n máa ń kì ní ọmọ ládé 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 Aláàfin ọ̀ládé adé bàbá mi lọ́gbà tó gbé fáláàfin. Orí adé ọmọ ládé ogun ọmọ ọ̀pọ̀lọpọ̀ sí mẹ́sìn àdúgbò orí la fi ń pàkà láti kọ́ ọdẹ ẹni la fi mú tí ẹlẹ́kọ̀ọ́. Ọmọ aládùúgbò ni mí. Àwọn bàbá ìyá mi tí wọ́n wà ń bí, àwọn bàbá ìyá mi ti wà ní Ilé Ifẹ̀ yìí tí lè sọ iye ọdún. Àbúrò ìyá mi lẹ́nu tó jókòó yìí. Ìgbà tí mo dé bí ní 1985, mo dé sí Ìrẹ́dùnmí, mo jẹ ẹgbẹ̀rẹ̀ lọ́dọ̀ àwọn bọ́dà mi. Àwọn fámìlì ìyá mi ni wọ́n lu ṣẹ̀kẹ̀rẹ̀ fún Ọ̀ọ̀ni láti ọdún tó ti pẹ́, látàyè bàbá wa Adésọjí Adérẹ̀mí. Àwọn ọmọ jókòó yìí. Bí mo ṣe rẹ́gbọ̀n, mo fẹ́ bú sẹ́kún. Ẹ̀gbọ́n nílé bàbá rẹ lọ́wọ́, mo ti ní ọwọ́ ti pẹ́ wá kí bàbá ẹ. Mo nígbà tí wọ́n wá wọ́ntẹ́ẹ̀dì mi, bàbá mi náà ní bá mi yanjú ẹ. Òun náà ló lé ẹni tí ó bá mú mi kó mú mi mọ́ Oòduà. Àwa ń ṣe ìjàngbara torí mo rí pé àwọn ẹ̀gbọ́n mi àtàwọn bàbá mi kan ń bínú, kì í dẹ̀ ṣe mi. Ṣé mo pẹ́ ní táàrí níjọ́ tí bá sọ tẹnu mi, ẹ mọ̀ pé kì í ṣe mi. Ẹni tí bá ń bínú sí mi, kó fi ọlá bàbá mi Oòduà kó dáríjì mí. Ọmọ ẹni ò ní ẹ̀yin ọmọdé ò ní mo rí jẹ, ẹ̀yin bàbá wa ní yóò yí lọ́wọ́, kò sí bó ti fẹ́ ṣe é. Tọmọdé bá wà pẹ̀kú tó dajẹ tó pẹja tó mú nǹkan ẹ̀ jẹ, níjọba pààrọ̀ gidigba, dandan ni kó gbé wá káwọn bàbá ẹ̀ mọ́lé. Mo ti pààrọ̀ gidigba, mo dẹ̀ gbọ́dọ̀ gbé lọ bá àwọn bàbá mi. Mo ti wá gbé lọ bá àwọn bàbá kéékèèké, mo wá padà gbé wá sọ́dọ̀ bàbá àgbà olórí oko pátápátá. Ìgbà tí mo kọ́kọ́ dé, mo lọ sí ọ̀dọ̀ bàbá Aláàfin, bí àti ẹ̀ jẹ́ pé a sọ̀rọ̀ púpọ̀. Mo wá lọ́dọ̀ bàbá mi Olúgbọ́n. Ó wá ní à bàbá Olúgbọ́n ní Sunday wọlé síbí náà, so ti dé ọ̀dọ̀ Ọọ̀ni olórí aládé gbogbo wọn ní mo sàpọ́mẹ̀tì Ọ̀túnba ló fẹ́ mú mi sẹ́, Ọ̀túnba dá Ọ̀túnba lọ́yẹ́ kí kábíyèsí bá ń bá wí. Ọ̀túnba ní kábíyèsí, Ọ̀túnba ló kó bá mi, kábíyèsí abáríkì Ọ̀túnba nù. Mo sọ fún Ọ̀túnba pé ibi tí mo kọ́ gbọ́dọ̀ lọ, Ọ̀túnba wá ń sàpọ́mẹ̀tì ọ̀yẹ́ Àtúmọ̀dọ́ àtúnyẹ ẹ ọdún la fẹ́ nígbà ọ̀tún yìí tá a tún wá ṣe àṣẹ sí Wednesday. Ọlọ́run ló ní rí bàbá mi ní Ìjẹ̀rò. Bí mo ṣe fẹ́ jòrò nba ẹ̀sìn ẹ̀sìn bàbá n bá rí bàbá mi ní bàbá mò ń bọ̀ wọ́n bá ní ah Wednesday wo mo ní àbọ̀mẹ́ wọ́n ní àti ṣẹ̀ṣẹ̀ tó ń yẹ pé kò ní jẹ́ Wednesday, àwọn fẹ́ travel, ṣùgbọ́n àwọn pè dandan ni mo gbọ́dọ̀ wá rí àwọn bàbá. Ẹ̀mí yóò gùn, ẹ pè fún wa. Àwọn kan lè mọ sọ pé bóyá ẹ wọ́n fi tọ́ dúdú sínú, wọ́n tọ́ funfun. Kì í ṣe mi, ọmọ Oòduà ni mí, ibi mo ti build. Ìgbà tí mo kọ́ débi, wọ́n pe bàbá mi ní bàbá Ìgbòho. Ìgbà tí mo wá wá bàbá mi wá, àwọn bọ̀dá gbà mí sọ́dọ̀ torí mo ṣe tẹ̀gbẹ́ ń gbòho náà ni mo sì wá bàbá wọn sáko ń gbó ńgbà mo bẹ eégún jà tí wọ́n ní mo wá tí bá ti wá sùn, mo ń lálàrí eégún ni. Tí bá dijú báyìí, eégún mò ń rí. Bàbá bàbá mi sì lọ lórí eléégún, òun ni jíwá eléégún. Mo á lọ bá bàbá, bàbá sàǹsì, bàbá ní èmi mo sọ fún ọ kí ló ń bẹ eégún fún aláàlọ́dẹ jẹ́jẹ́ léégún lọ ọlọ́dà eégún sọ́kadà, kí ló wá fẹ́ ṣe sí yòó ilé gbìjà rẹ̀ tí bá gbìjà rẹ̀ mo dalẹ̀ àwọn ọmọdé mi nìyẹn. Ẹ bàbá mi tó bí mi lọ́sà tó fẹ́ mọ̀ bí mi lọ́sà gbìjà mi n bá dé òun fẹ́. Bàbá mi sì mọ sọ pé tí n bá ti dé fẹ́ kí n sọ pé mo ń lọ lé bàbá Ìgbòho. Èdè fẹ́ rí, mo dé Ìbàdàn rí, èdè fi kankan lẹ́yìn Ìgbòho. Mo wá ní ₦20 lọ́wọ́. Wọ́n wá ní wọ́n wọkọ̀ Ìbàdàn ní ₦30. Mo bá dírẹ́fà sọ̀rọ̀ tó kó tẹ lóko lórí ẹ́ńjìn, ó ló wọn gba ₦10. Ọ̀ kò burú, ó gbé mi dé Ìbàdàn. Nígbà mo dé Ìbàdàn, mo wá sọ fún dírẹ́fà pé níbi tí wọ́n ti ń wọkọ̀ ọ̀fẹ́ mo ń lọ dé Ìbàdàn yìí. Ó ní à ó ní kí wọ́n já ẹrù tán. Ó gbé mi débi ọkọ̀ ọ̀fẹ́. Ń gbé mi débi ọkọ̀ ọ̀fẹ́, ọkọ̀ ọ̀fẹ́ ní ₦20, ₦10 lówó kùlàkó. Mo bá bẹ̀ òun náà ní sẹ́ mo lè jókòó lórí ẹ̀yìn kí àbá ebe náà mo bá dé bọ̀. Ẹni tó gbé mi láti bẹ̀ aláàánú lòun, ó fún mi ní tówẹ̀ tó fi kọ́rùn. Ó ní gbà tẹ́ǹjì yẹn tó mi ń dì, ó ní tẹ̀ síbẹ̀. Mo wá wọ fẹ̀ ní alẹ́, mo balẹ̀ sí, mo wá ní ẹ̀sà ilé bàbá Ìgbòho ni mò ń lọ. Ọ wá ní àwọn ògbó kan gbé ní Ìrẹ́bùnmi, èmi ò sì dé fẹ̀ rí. Ohun mi lọ bá àwọn bọ̀dá bàbá wa àgbà ń bẹ láyé ńgbà yẹn, àwọn náà ń gbé bẹ̀. Bàbá mo bá lé, bàbá ní ah ọmọ ládùkú, ọmọ ládìkún. Bàbá bẹ̀rẹ̀ sí kí mi, ọmọ ládé ládé ládé, aláàfin ọ̀ládé. Mo ní bàbá fi kíkì lẹ̀, kí ló dé? Mo ní bàbá mi mọ̀ wá, mo ti dáná. Kí ló ṣe? Mo ní mo bẹ egun jáde o, mi wàá rò ó sùn mọ́, àlákàlà ni igun lé mi ní sáà. Bàbá ní òbòrò kọ́kọ́ jẹun náà. Àwọn wọlé dé, wọ́n kún mi lóúnjẹ, mo jẹun, mo sùn. Bàbá mi dà, wọ́n ní farabalẹ̀ kí n sáà mọ̀ kẹjọ àbí bàbá mi ti wá kú ni. Wọ́n ní sàfarabalẹ̀ kò kú, ó yẹ fúnra mi sẹ́yẹ̀. Ẹ mú mi lọ́dọ̀ ẹ̀ kí n ṣàlàyé ohun tí ń ṣe mí, kó sí bẹ́rẹ̀ sí mi lórí kí n mọ padà lọ gbowó padà. So wọ́n á ní ìráyè ni bàbá mi ó ti kó kò ń fẹ́, ó ti kó lọ ìráyè mọ̀ àbí tí ń jẹ́ ìráyè. Nígbà àbíjọ́ kejì, bàbá mú mi lọ bẹ̀, mo rí bàbá mi sójú, mo rojọ́, bàbá mo ti jà pẹ̀lú eégún, wọ́n ti ń fi eégún lé nká nǹkan bẹ́ẹ̀ lẹ̀ Yorùbá. Bàbá ní àti báwọn aládùúgbò ni ó sì bá wọn bàbá rẹ pé bàbá mi wọ́n lọ fẹ́ pọ̀n bí mi wọ́n jẹ́ nkú ayé o. Bí mo ṣe dèrò òlu ni mo wá bèrè ìlú yìí, mo gbé títí tí mo fi dé èèyàn. Tí n bá déwájú Oòduà, tí n bá sẹnu wórówóró, èèyàn lè parí lójijì. Tí n bá robi sí bàbá mi tó jókòó yìí, kẹ́ n parẹ́ lójijì. Ó rí ẹ̀ kó ṣe bẹ́ẹ̀. Ní ìlú bàbá mi ni ọmọ lè ṣe bàbá ẹ̀, yóò bẹ bàbá ẹ̀ ni. Tí mi bá wá ṣe bàbá mi, ta ni mo fẹ́ ṣe? Ńgbà tẹ ní àwọn ọba kẹ́ńbẹ́ tí wọ́n ń fi ẹnu kun Oòduà, àwa ń bínú, ànídà àti bínú. Bàbá wa gan ò lè bínú torí pé òun ló lórí. Tí wọn bá fi ẹnu kùn kó fi pọ́pùlà, ṣé bàbá mi tí ọ̀jọba tí ọ̀dúnlógún kankan ni wọ́n fẹnu kùn ni? Wọ́n fẹnu kùn Ọọ̀ni òrìṣà. Ọlọ́run mọ́ ọmọ rẹ bàbá ilé wa kó wa túnlẹ̀ Yorùbá sí kọ́ parí ìjà láàrin ọmọ Yorùbá ni. Tó di lálẹ́ àná, àwọn kan pè mí pé wọ́n ní mo wá fẹ́ wọ́n pa mí o. Mo wá pè Tọ́pẹ́, Tọ́pẹ́ ní ẹ̀ ń bọ̀ lé bàbá yín, wọ́n á pa yín. Bàbá ńlá bí ọpẹ́ ọpẹ́ ní bàbá ló ní kẹ́ ẹ máa bọ̀. Aṣọ yín ò gbọ́dọ̀ yá àtàwọn tó bá tẹ̀lé yín. Ilé bàbá yín lẹ̀ ń bọ̀, ẹ mọ̀ bẹ̀rẹ̀ dé mo ọ̀túnba ọ̀túnba ní kí n get out, kí n tètè ṣe mọ́tò. Bàbá ń dóde mi, bàbá torí tèmi, bàbá ṣe dé. Omi lẹ̀ ń bọ́ lójú mi. Pé sọ yẹ kó jẹ́ pé irú mi, irú ọkàn tèmi gan ní pé kí n kàn rí bàbá kó dẹ̀ kí n dẹ̀ máa lọ. Àti bàbá tó máa wá celebrate mi. Ah, kábíyèsí ẹ̀ ní parí láéláé. Gbogbo ní bá sẹ́láyà yóò ní fi kún.
Mistake táwọn ń ṣe ni pé gbogbo fátà ń dá àwọn ọmọ Yorùbá bàtà tá à ń ṣe á fi ìfẹ́ kún, tá a bá fi ìfẹ́ kún á tó bẹ́ẹ̀, torí pé orírun wa ni, orírun wa ni bọ̀ àìgbé nǹkan wa ga ni mo ń dáráǹkì wa. Èmi ni mo bù láyé níbo mo ṣé ẹ wá sọ pé sìgá màrí ni mí ni àbí èbó àbí níbo mo fẹ́ lọ. Gbogbo ibi tí wọ́n lé mi sí, tí Fúlàní lé mi lọ, tí Buhari lé lọ, bí wọ́n bá kan lè léyìí Yorùbá kò fi òun rè kò fi káàdì. Ipò tí bàbá wa yìí wà, àwọn tí wọ́n súnmọ́ bàbá gan wọn ò lè mọ bàbá. Àwọn rò pé ẹni tí wọ́n bínú pé tẹ bá ṣẹ̀ tí òun mọ̀ pé dandan ni ká ṣẹ̀ mú, torí bàbá wa ni àwọn ọmọ rẹ̀ máa ṣẹ̀ á máa rí fín. Ọba kan wá ń bẹ́ẹ̀ nìkan, òun fi bàbá popular, ẹ wá ń pariwo ẹ filẹ̀ tí ọba dákọ̀ bàbá ta lọ́mọ. Tí bá parọ́ tí mo fẹ́ sọ yìí, orírun wa ni mo wà yìí, ó bí mi, ọ̀rẹ́ mi ni ọ̀rẹ́ ẹ̀ gbèdé. Àwọn bàbá mi náà nù ẹ̀ wọ́n mọ̀ pé wọ́n mọ̀ mí dáadáa. Àwọn ẹ̀ gbèdé, àwọn bàbá mi náà nù ẹ̀ wọ́n mọ̀ pé wọ́n mọ̀ mí dáadáa. Àwọn bàbá mi rè àjọ wà náà rè. So nígbà tó lọ́dọ̀ ẹ̀ gbèdé, ohun tó bá tó bá mú sẹ̀ lẹ́yìn ẹ̀ àfi kí n gbà mọ́ra. Orí tí Oòduà gbé wá ń tiẹ̀, ó gbé ọlá, ó gbé owó, gbé nǹkan rẹ̀ wá lóde ọ̀run ni. Ẹni tí ń bá ń wá ń bá forí gbárí ọ̀hún rẹ̀ lé mọ̀ ni. Èyí tó kúkú fi sọ pé bàbá mi, mo fẹ́ jẹ́nu ọlá rẹ̀ láti táàpù níbẹ̀. So gbogbo ẹni tẹ́ bá rí pé ẹnìkan ọba kan àwọn ẹnìkan ń sọ̀rọ̀ bàbá wa, ẹ jẹ́ ká mójú kó ẹ̀ tí wọ́n bá sọ̀rọ̀ bàbá yìí kọ́ káta ẹ̀rẹ̀ sí lára ká bù. Ṣé bàbá mi ni ẹ bá mi lò àbí tara fẹ́? Ṣé bàbá mi fẹ́ kú tẹ́ẹ̀bì ló kọ àbí mọ̀ mi? Bàbá wa President Bọ́lá Tinubu kọ́ lọ́jọ́ mi rè ogun ẹlòmíì ọlọ ẹlòmíì sì ṣe ní nǹkan bàbá sì ń jayé lọ. Ok, tẹ́ ẹ bá wá kú president, ṣé ìyá tèmi tí o gómìnà tí o kánsílọ̀ lẹ́ẹ̀ bá kú ẹ bẹ jẹ́ nǹkan? Gbogbo yẹn náà máa fẹ́ wò pé ẹnìkan bú president. Eléyìí sọ pé ọba yẹn bú ọ ni, kí lorúkọ ọba yẹn náà? Bọ̀bọ̀ yìí ó bú ọ ni, kí lorúkọ yẹn? Inú bàbá ò bàjẹ́ sí tọ́lọ́ pé wọ́n tó bá dé lọ́la àtọ́lé àyè ìwọ náà fẹ́ táàbù rẹ. Àwọn ọmọ mi ní ọlọ́jẹ́ mi gún bàbá ẹ̀ ní parẹ́ láéláé. Gbogbo tẹ bá ṣe láyé, ayé ò ní fi bí. Ẹ̀yin bàbá wa ní ọ̀sán kan gẹ̀rẹ́ gẹ̀rẹ́ lórúkọ tí à ń pè ọjọ́ òkùnkùn pípọ̀ lórúkọ tá à ń pè òru. Òun ló dífá fún Ọ̀rúnmìlà bàtí ń tì kọ́lé ọ̀run bọ̀ sí kọ́lé ayé. Ọ̀rúnmìlà ló jókòó yìí. Ọ̀rúnmìlà ní ilé ayé tí mò ń lọ yìí, ó ní màá ṣe gudugudu méje yaya mẹ́fà. Bọ́dẹ̀ ṣe délé ayé, ọbọ̀bìnrin àjẹsùn. Gbogbo ayé bá pariwo, ah, àgbà fi sọ lórí Ọ̀rúnmìlà, kí ló dé? Ara yìí gbọ́, ara yìí faraya. Wọ́n mẹ́jọ lọ sọ̀gun orógbó ogun orógbó ọlọ́jọ́ rẹ̀ sọ̀rúnmìlà olódogójì ọjọ́ ẹ̀ máa kó tí ń lọ tóró ń mú wá látọ̀dẹ̀ ọ̀run nìyẹn. Gbogbo ń tẹ́ ẹ bá ṣe láyé, ayé ò ní fi bí láéláé. Wọ́n mú ẹjọ́ Ọ̀rúnmìlà wọn fi sun ogún obì ní ẹ ọlọ́jọ́ Ọ̀rúnmìlà ní olódogójì oṣù ó nítorí pé orí tó mú wá látòdì ọ̀run ẹ̀yìn ọmọ ni eégún lóde yẹn. Gbogbo ń tẹ́ bá ṣe láyé ò ní fi bí láéláé. Wọ́n mẹ́jọ sọ̀gun àtàgbọ̀gun àtàwọn ẹ̀ fi ẹ̀ mọ́ ni. Ó ní gbogbo ń tẹ́ bá wà yẹn, olódogójì ọdún kóhun tó ráyè tiẹ̀. Ó ń torí pé bàbá yín lọ́jẹ́. Gbogbo tẹ́ bá ṣe ayé mi fi bí torí pé ní bàbá wa. Wọ́n mú ẹ̀kú sọ́jà àparò àparò ní mo múra mo mú jẹ lòun àparò ké. Ó ní gbogbo ohun tí Ọ̀rúnmìlà bá ṣe tó bá tó ó ní gbogbo àrà yóò tó dá. Ó ní torí pé bàbá yín ni. Ó ní yóò mọ̀ múra, yóò mọ̀ mú jẹ. Kábíyèsí, gbogbo ohun tẹ́ bá ṣe láyé mọ̀ múra, mọ̀ mú jẹ. Gbogbo ẹnikẹ́ni tí ì bá jẹ́ ọkùnrin ní, ọba ní, ìjòyè ní, ọmọdé ní, àgbà ní, tó bá lọ́kọ̀ nẹ̀tẹ́ gbẹ̀gbà èlé ọmọ gbọ́n mi lójú. Ẹ mọ̀ ní káàkiri ìtẹ́ ní ẹ kò tí ì tó. Ẹ ti ní ìyẹn wá látòdì ọ̀run. Ẹ gbé ilẹ̀ ìyẹn, ẹ gbé lọ bí 150 years sínú ayé. Ẹ wá gbé ìyẹn torí pé àjàgbá yìí, bàbá wa ní àjàgbá yìí ní ti àrá. Bí àrá bá jà tó bá pa kúkú tó pa á ní olúkòso ìbà bàbá ìbà yín ló mo sì bá yín bàbá, mo sì bá, mo sì bá. Gbogbo tí n bá ṣe, ẹ foríjì mi, ẹ dáríjì mi, ẹ̀yin lẹni mí, ẹ níbi tí ẹ tì mí sí. Mo ti ẹ̀rí pé ẹ ti dáríjì mí. Ìbáwọn bàbá mi ló tó kó wọ̀nyí, àwọn bàbá mi ló tó kó yìí. Torí tèmi, ẹ pa àwọn onílù, ẹ pe gbogbo èèyàn kan wá pọ́n mi lé àbá. Tí n bá tún wá ń sọ pé nǹkan kan mo fẹ́ parẹ́ nìyẹn, kọ́lọ́mọdé parẹ́ wájú yín. Èmi nìkan kọ́ ni màá sọ̀rọ̀ ń bí, torí mo mú àwọn bàbá wa, bàbá Àjọjẹ Akọ́lá wà ń bí, ọmọ kábíyèsí ni wọ́n mọ bàbá wọn dáadáa. Alájà Kúnyàrá láti London, àwọn náà láwọn fẹ́ sọ̀rọ̀ láti dúpẹ́ ń dúpẹ́ lọ́wọ́ bàbá, láti bá ń kí bàbá. Ohun tí mo bá wá, ẹ̀yin bàbá wa ní àìkí aláṣekù pé okú sẹ́. Bàbá mi mọ̀ pé wọ́n tẹ̀ẹ̀dì ní mí.
Ṣùgbọ́n ọlá pé ọmọ Oòduà ni mí, ọmọ Onírìṣà ni mí, bàbá mi ní mo lọ lójú títì ìrà ẹ̀wọ̀n tó bá mú mi ń pariwo pé Ọ̀ọ̀ni ló ní òun wá o. So mọ ọmọ Yorùbá, ọmọdé ti sọ gbogbo àtijọ́ tá mo ti ń kéré pé mò ń lọ ọ̀dọ̀ bàbá wa Ọ̀ọ̀nìrìṣà, olórí aládé gbogbo. Bí nǹkan bá ṣe mí, bàbá mi ní kẹ́ ẹ lọ bá ń pẹ́ kọ́ yẹn tú ẹ̀, mo ti ń lọ báyìí. Mo wá débi láyọ̀, mo sì mọ̀ pé ń padà sílé láyọ̀ tí mímì ò ní mi. Bàbá, gbogbo ọjọ́ tẹ bá jáde láyé, tẹ ń jáde, tẹ ń lọ, tẹ ń bọ̀, ẹ ní fẹsẹ̀ kọ láéláé, ẹ mọ̀ níyì ni o. Wọ́n tẹ́ dì mí, ìyókù mi ẹ bá dé, ẹ bá yẹn ju ẹ. Bàbá mi Olúgbọ́n ní tí bá sá ti déwájú yín kí n kúnlẹ̀ kí n mọ sọ pé wọ́n tẹ́ dì mí, ẹ̀yẹn ẹ̀ àkáǹtì mi ẹ̀ bá ń sí i, òòṣà tó lè sí rèé.
Kábíyèsí.
Nígbà mo dọ́dọ̀ bàbá wọn lọ́wọ́, ó ní sọ ti rí Ọ̀ọ̀ni. Mo ní nbẹ̀ náà ní padà Ọ̀túnba ló fọṣẹ yí mi nbà tí báṣẹ́ débẹ̀ kí n tó dọ́dọ̀ yín. Ó ní lọ rí aláṣẹ ọ̀bárọ̀n nìyẹn, òun ló lè pàṣẹ pé níbi tẹ́ ẹ bá dẹ́hùn ló tó gẹ́ tí mímì ọ̀gbọ́dọ̀ mi. Kábíyèsí ọ̀sádùn ọ̀sádùn. Èkejì, mo rí pé ẹ ṣe sọ mí kan, mo wà ní Germany, bàbá wa pọ́n mi lé, bàbá ní ẹ pé ọmọ mi fún mi. Nígbà tí mo ka kámẹ́rà tí mo bá parọ́ kù mí ọkọ mo padà kó sẹ́kún. Bàbá lágbàlá wà lẹ́gbẹ̀ẹ́ olóògbé, mo ní bí bàbá yẹn ṣe pọ́n mi ní ẹ̀ pọ̀. Bàbá ní gbogbo yẹn dìde pàtẹ́wọ́ fún Sunday Igboho. Ẹ̀rù bà mí pé ah, ṣé bàbá yìí yóò mọ̀ pé mo ti rí òun fèrè? Wọ́n á tún jókòó, mo ní Oòduà ní mi àti màá dájọ́ jókòó yẹn, mo ní Oòduà lọ́sẹ̀sẹ̀ dé. Ó ní kí ni mo rí? Mo lẹ́ni tá à ń da ẹ̀pẹ̀ sí lára, tá à ń dalẹ̀ sí, tó tún arẹ́rìn, tó tún sọ pé ọmọ mi ni wọ́n, nǹkan kan gbọ́dọ̀ sí wọn. Oòduà ló dé, torí òun ló bí wa, òun ló ní wa, ìgbà ti wá. Bàbá mi, security yẹn bí tẹ́ ẹ bá dé ẹ̀yẹn jù.
Tó bá mi lẹ́rù pé àgùntàn ló lóko náà, Ọlọ́run ló ràn. Nígbà tá a dẹ̀ ti jọ ń ṣe pọ̀, mo jẹ àǹfààní pọ̀. Ó wá ro tẹ́lẹ̀ pé àṣẹ ìfàrà mi mò ń sọ dànù. Bàbá yìí ní àfaradà púpọ̀ torí pé àwọn ọba bíi tèmi lẹ́kìtì wọn fi gbogbo ara fẹ́ràn, ṣùgbọ́n kò sí ìyàtọ̀ àti ìṣe sí i pé wọ́n gbà pé mo wà arrogant, òun ló gbéraga bọ̀, mi ò ló gbéraga. Iṣẹ́ tí bàbá bá mi lò wá mọ̀ pé mi ò ló gbéraga, ṣùgbọ́n mi ò ní forí balẹ̀ níbi tí ó ti fọ́ mi. Mo dẹ̀ rí pé bàbá ilé yìí, despite the fact pé mo ti plug fúdù àwọn ènìyàn tí wọ́n dẹ̀ ti wá sọ fún tó bí eléyìí ni mo sọ, Gómìnà Fáyẹmí wá tẹ̀lé bírèlè, òun rán mi wá sọ́dọ̀ bàbá. Èmi ti gbà pé ààfin ibi tí mo ń lọ yìí, bàbá jẹ́ kí n jíṣẹ́ Fáyẹmí, fine. Bẹ́ẹ̀ bá jẹ́ kí n jíṣẹ́ Fáyẹmí, bẹ́ẹ̀ ló kù ní kéèmì òun bọ̀ bọ̀. Ẹgbẹ́ tó bá dá ìṣẹ̀lẹ̀ lọ́wọ́ Fáyẹmí làwọn ará ẹgbẹ́ mi òun tó rọ̀ mọ́tò ní mo ti sọ fún bọ́ọ̀lù rán mi níṣẹ́. Ṣùgbọ́n nígbà tí mo dé bí ọ̀rọ̀ tútù tí bàbá ẹ̀ bá mi sọ, mo ronú kù mí pé kì í ṣe bàbá yẹn nìyí. Mo tún wò wọ́n dáadáa, ó lọ Ọlọ́run máa dá.
Ẹ jẹ́ sọ pé kábíyèsí o. Báyìí a lọ sọ́dọ̀ bàbá wa kábíyèsí Arágbìjí tilẹ̀ Ìrágbìjí. Ẹ jọ̀ọ́, mo ti sọ̀rọ̀ fún yín bọ̀dá o, wọ́n ní máa bọ̀ tó tí mo máa bọ̀. Ẹ̀ ó tán, ó tán, ẹ ní sùúrù.
Ó kí kábíyèsí wa, olórí aládé gbogbo, ìgbìnà bí àti àkún Ọ̀jájá, ó fìdí ọ̀tẹ̀ ó fi jálẹ̀. Kábíyèsí, ó kí gbogbo kábíyèsí tó wà ń kalẹ̀. Nǹkan táwa wá fún, ó sì kí gbogbo àwọn olóyè, ó kí olóyè Sunday Igboho Òòṣà, òkè púpọ̀. Ó tó jọ́ mẹ́ta tá a ti mara. Inú mi dùn yìí pé àwa kọsẹ̀ bá ètò tí ó ń wáyé lénìí. Ẹ jókòó. Àwa kí kábíyèsí ni.
Àwa bá wọn yọ̀, àwa bá wọn dúpẹ́, torí pé ẹ tó bá lórí òun náà lórí fọ́. Barrister ó ní ẹni lórí lórí fọ́ o, ẹni lórí lórí fọ́. Ẹni tí ò bá lórí, orí kankan ò lè fọ́. Ó jọ nǹkan tí kábíyèsí àtàtì Ayédè tí wọ́n sọ nípa kábíyèsí. Àkìtàn ni wọ́n. Kódà nígbà tí mo wọnú ààfin, èmi àti àwọn ọba tí a jọ wá, tá a rí òbítíbitì èèyàn tí mo sì máa ń nínú ìṣesí yín, ẹ fi ìjẹ́ adarí rere ẹ fi hàn ní gbogbo ìgbà. Ẹ á máa ṣẹ̀yìn, tá a bá ṣẹ̀yìn ta látúnṣe, ẹ sì máa foríjì wá náà ní ẹ máa mójú kúrò. Ọlọ́run ní wo láì fi ẹ̀yìn náà. Èyíkéyìí tí ọmọ wa Sunday Ìgbòho tó bá ti ṣe, ó ti wá bí ó ti bẹ̀bẹ̀. Àwa náà darapọ̀ mọ́ kábíyèsí Àtá àti gbogbo àwọn ọba yòókù láti bá bẹ̀bẹ̀. A sì nígbàgbọ́ wípé yóò tàn ní ọkàn ẹ kúkú dìyàn ọkàn. Ẹlẹ́ẹ̀kejì, ó tún wá mú àwọn béèrè míì wá, torí pé ó kù ní ìbọn ró. Ó ní ọ̀rọ̀ wanted, Ọlọ́run mú kúrò nínú ọ̀rọ̀ òun. Kábíyèsí, mo mọ̀ kó kéré nínú nǹkan tí Ọlọ́run lóyìn fún láti bá ṣe, torí pé tí ó bá wà lálàáfíà tó free, yóò tiẹ̀ jẹ́ ẹ̀rù, yóò jẹ́ ẹ̀rù, ọ̀rẹ́ ẹ̀rù Sunday Igboho ni. Bá àti ẹ̀mú jáde nínú ilé pé Sunday máa wà nínú ilé, ẹ̀rù ó máa ba ẹnikẹ́ni láti kọlù wá. Wọ́n mọ̀ yìí pé bí dàda wa ò tiẹ̀ lè jà, àá náà ní àbúrò tá a gbójúlé. Ọlọ́run wa ní jẹ́ kó ṣiṣẹ́ nínú ọ̀rọ̀, torí ẹ tó máa ń sọ̀rọ̀ dáadáa ni. Ọ̀rọ̀ pọ̀ gan ni Sunday nínú sísọ. Ọlọ́run ní jẹ́ òṣìṣọ́ nínú wàhù, ọ̀ní sí wàhù, ọ̀ní sílẹ̀tẹ̀. Ọlọ́run jò dáa fún ọ̀kálẹ̀. Kábíyèsí, ó tún wá sọ̀rọ̀ nípa ìkan, òun náà ni wípé kí á fún ní iṣẹ́ ṣe, kó mọ̀ jẹ́ wípé wọ́n bá làákàyè tó fún ní òun kàn máa dàlù náà ni. Ẹnu àgbà ní obì tí gbó. Kábíyèsí ó máa ṣiṣẹ́ lórí ẹ̀, mo mọ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Orílẹ̀-èdè Nàìjíríà, orílẹ̀-èdè tó complex díẹ̀ ni, tó jẹ́ pé bí gúgúrú ìlú kan ni, tọ́ǹbà ti yan àfikún ọmọ súfèé, bí bẹ́ẹ̀ kọ́ wọ́n sọ pé ó ti jẹ gbogbo ẹ̀ tán. Mo mọ̀ pé làákàyè tọ́lọ̀ fún kábíyèsí ó kún, ó sì sẹ́lẹ̀. Kọ́dà bí wọ́n ṣe rí gbogbo ìrìn àjò tó làálẹ̀ yìí, ó yé wọn ju àwa lọ. Ọlọ́run sì máa kọ́ wọn máa ṣe. Ní orúkọ àwa tí a kọsẹ̀ bá ètò yìí, akíkábíyèsí, a ṣe tiwa nígbà tó bá yá, nígbà tí ètò yìí bá forí tì. Ó sì nígbàgbọ́ pé àforíjì tá a tọrọ lórúkọ ọmọ wa Sunday tó tún jẹ́ ọmọ kábíyèsí wa, bàbá wa Ọ̀ọ̀nìrìṣà, àforíjì náà Ọlọ́run ó jẹ́ kí bàbá ó fún wa, tí àwọn nǹkan tó tún so mọ́ tí wọ́n tún bá wa ṣe, tí inú wa ó dùn, tára wa ó yá, tọ́kàn wa ó balẹ̀, tá a máa gbégbé àìléwu, yóò rí bẹ́ẹ̀, yóò ṣe bẹ́ẹ̀ o. Ẹ ṣe kábíyèsí.
Ẹ jẹ́ sọ pé kábíyèsí o.
Ìwọ náà wo ẹni tó jókòó tì ní bàbá dáadáa. Ní báyìí, bàbá wa kábíyèsí, ẹ jẹ́ kí gbogbo wa dákẹ́. Nta wa fẹ́ gbọ́ la lọ́bẹ̀ yìí, ẹ má rò kankan, kò sí wàsíwísù kankan. Ẹ bá sọ fáwọn èèyàn tó wà ní àkòrí ta, ẹ jẹ́ kó dákẹ́.
Ó ju ògùn lọ. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ kọ́wọ̀ọ́rìn pẹ̀lú Sunday Ìgbòho, Ìgbòho Òòṣà. Gbogbo ìgbà tí a ti ń sọ̀rọ̀ nínú gbàgede yìí, àwọn orí adé wọ́n ti ṣàdúrà fún, ọkùnrin ti ṣàdúrà fún, obìnrin ti ṣàyẹ́sí ẹ, n tó ń jáyé kò ju bẹ́ẹ̀ náà lọ. Ṣùgbọ́n àwọn tó kọ́wọ̀ọ́rìn pẹ̀lú ẹ, kí ló ń jẹ́ Sunday Ìgbòho? Kí ló ń jẹ́ Ìgbòho Òòṣà? Tó bá wájú, tó ráwọn tó wà pẹ̀lú ẹ, tó wẹ̀yìn, tó ráwọn tó wà pẹ̀lú ẹ, n tó ń jẹ́ Ìgbòho Òòṣà nìyẹn. Mo wá fi àkókò yìí, mo kọ́kọ́ fẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó tẹ̀lé Ìgbòho Òòṣà. Ẹ̀yin ní èjìká tí ẹ jẹ́ kí aṣọ kó jábọ́ lọ́rùn ẹ̀. Ibikíbi tẹ́ bá wà, ẹ jọ̀ọ́ ẹ dìde. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Torí kò sẹ́ni tó pọ́n yín lé, ẹ jọ̀ọ́. Ibikíbi tẹ́ bá wà, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ẹ ṣé. Mo mọ̀ ọ́ dáadáa. Ọmọ mi tó le náà ni. Òrìṣà máa ń bí ọmọ tó gbọ́n, ó máa ń bí ọmọ tó gọ̀. Gbogbo yín mo ti rí, ẹ rò pé mi ò mọ̀ yín. Ojoojúmọ́ ni àkìtàn máa ń gba ọrẹ. Ṣùgbọ́n ẹni tó bá lójú inú á tara gírí pé ọmọ tí ó ń da ẹrẹ̀ sí ẹ tó ń da àkìtàn, nítorí pé tibitire la dálé ayé. Ọlọ́run kẹ́ mi pẹ̀lú nǹkan kan lórí ìtẹ́ Oòduà yìí. Ẹni tó bá ní sùúrù, tó bá farabalẹ̀, ojú tó farabalẹ̀ á rí mú. Gbogbo yín ni mo mọ̀, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín. Nítorí pé à ń sọ Sunday Ìgbòho, Ìgbòho Òòṣà, àwọn tó wà pẹ̀lú ẹ̀, àwọn tó rọ̀ pẹ̀lú ẹ̀. Torí ẹ̀ ni mo ṣe ní kẹ́ ẹ dìde. Mo fẹ́ fàsìkò yìí kí yín, ẹ ṣé púpọ̀. Ẹ má rò pé mi ò mọ̀ yín o, ọ̀pọ̀lọpọ̀ yín ni mo mọ̀. Ọ̀pọ̀lọpọ̀ yín ti mú mi, ẹ ti rí mi bú dáadáa. Mo mọ̀ yín dáadáa. Tẹ bá bú mi tán báyìí, màá kàn máa rẹ́rìn-ín ní pé, ah, òye á yé gbogbo yín. Nítorí pé bó ṣe rí lára yín ni, tókun bá ti hó ruru báyìí, ẹ tún máa wà ruru ni. Orírun gbogbo àgbáláyé nìyí. Lótùúfẹ̀, ojúmọ́ kan báyìí ni a kì í nawọ́ sáwọn aláṣekù wa, láà kì í ṣe ètùtù. Ṣùgbọ́n ní ìgbà kan lótùúfẹ̀, Òpìwọ̀ náà máa ń lò. Tó bá défẹ̀ tó ṣe yángayánga, wọ́n á dẹ̀ mú ẹ báyìí, wọ́n á dẹ̀ lọ fi ẹ́ ṣe òpìwọ̀. Tó ń jẹ́fẹ̀ nìyẹn o. Tá a bá pa ìjì báyìí, tá a fi hàn ìjì, ẹ̀rù kì í ba ìjímèrè bàbá ọ̀bọ. Ojúfẹ̀ ló jẹ́ bẹ́ẹ̀ o. Èèyàn ni wọ́n máa ń fi pìwọ̀ lójúfẹ̀. Ó wà lórí kì í fẹ̀, ṣùgbọ́n àwọn baba ńlá wa náà ló tó gẹ́. Ẹnikẹ́ni tó bá fi èèyàn pìwọ̀ ní ìsìn, apẹ́lẹ́wọ̀n bí ọ̀bọ. Ìjọba amúnimóògùn. Ìyẹn ni mò ń sọ fún gbogbo yín gbà yẹn pé sùúrù lọ́jọ́. Tí ọmọdé bá ń gégi nígbó, àgbà mọ ibi tó máa wó sí. Sùúrù yẹn òun ló wá dé báyìí nísìnyí.
Kábíyèsí. Kábíyèsí o.
Sùúrù yẹn, torí ó ṣe jó yín lára gbà yẹn, ó jó yín lára, torí ẹ̀ náà lè ṣe bú bàbá yín, lẹ bú tẹ yín, lẹ bú gbogbo yín mo mọ̀ pátápátá. Ìyẹn ò ní pé màá fi ṣe àléébù fún yín, torí bó ṣe yé yín mọ́ nìyẹn. Èmi kọ́lọ́n kó dẹlẹ̀ fún ààrẹ wa orílẹ̀-èdè àná, nítorí ọ̀rọ̀ yín àti gbogbo tó ń ṣẹlẹ̀, mo lọ bá èmi òun àtọlọ́run ló wà bẹ́ẹ̀.
Kábíyèsí.
Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Ṣùgbọ́n tí ọmọdé tí ọwọ́ ẹ̀ ò bá ti di ikú dà, ò lè béèrè ikú tó pa bàbá ẹ̀.
Wàá pa mí.
Nítorí wípé ọ̀rọ̀ wa nílẹ̀ káàárọ̀ òjìrè, ọ̀rọ̀ tó lẹ́gẹ́ ni. Ọlọ́run kẹ́ wa, àwa ni àkọ́kọ́ fún gbogbo nǹkan ní gbogbo ìran adúláwọ̀. Àwa la láṣà, àwa la máa ṣọ́ wọ̀, àwa la kọ́kọ́ wọṣọ. Gbogbo ìran yòókù tó ń wọṣọ àtọ̀húnrìn wa ní gbogbo àṣà aṣọ wọn. Ẹ lọ ṣèwádìí o pátá. Ṣùgbọ́n àṣà wa, ká wọ sanyín, ká wò fì, ká dé fìlà betí ajá, àwa la ní àṣà yẹn. Sunday Igboho Òòṣà, sùúrù la máa fi yanjú kíní. Jẹ́ ká fi sùúrù tọ́. Wọ́n fẹ́ràn wa, wọ́n fẹ́ràn wa, wọ́n fẹ́ràn wa. Ọgbọ́n ló gba ara gbogbo ẹni láti dàrú ní o láti pé pèpè. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé o ò bógun lọ. Tèmi yé mi o lọ, ó le jù báyìí lọ, ṣùgbọ́n Ọlọ́run tó wá kẹ́ wa, ààrẹ orílẹ̀-èdè wa tó wà bẹ́ẹ̀ ní sí ọmọ káàárọ̀ òjíire ni, tó dẹ̀ fẹ́ràn bí tó ti jáde wá. Tó tọrọ mo sọ fún yín o, ààrẹ wa ó fẹ́ràn bí tí ó ti jáde wá. Ọmọ káàárọ̀ òjíire ni kó tó di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ alátúnṣe ní èmi ò kì í ṣọjọ́ ọ̀rọ̀ ẹ̀jẹ̀ àfi sílẹ̀ bẹ́ẹ̀. Kò yé ọ̀pọ̀lọpọ̀. Ọlọ́run kẹ́ Sunday Igboho púpọ̀ púpọ̀. Ìgbòho Òòṣà, Ọlọ́run kẹ́ ó mọ̀rọ̀ gbé kalẹ̀, ó ní ọpọlọ. Olóyìnbó ló gbé pé ká máa lọ iléèwé, ká máa lọ kàwé yunifásitì, èyí tó ka ju ìwé yunifásitì lọ.
Kábíyèsí o.
Ọlọ́run kẹ́ ẹ láti gbé ọ̀rọ̀ kalẹ̀. Ó mọ bí wọ́n ṣe ń bá àwọn àgbà lò. Ó dẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o. Ibi tó ń lọ jìnnà. Gbogbo ń tẹ́ fẹ́ fún ìlọsíwájú ilẹ̀ káàárọ̀ òjíire, kò sẹ́ni tó fẹ́ tó yín tó mi, kò yé ọ̀pọ̀lọpọ̀ ni. Ṣùgbọ́n tí O bá ní àwọn tí ò fẹ́ràn ẹ, tó o bá súnmọ́ wọn, tó fà wọ́n mọ́ra, ibẹ̀ yẹn ni wàá ti mọ ọ̀nà tó tún máa gbé gbà. Mo tún sọ lẹ́ẹ̀kan sí, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ orí mi, mo dúpẹ́ lọ́wọ́ ọ̀tẹ̀ pé ò bá ogun yẹn lọ. Ọlọ́run Olódùmarè ló bá wa pẹ̀rọ sí, ó lé jù báyìí lọ. Àwọn míì tó ń jàjàǹgbàdì lọ́wọ́ mi fi yọ wọ́n o. Inú fu ẹ̀dọ̀ fu náà wà. Àwọn ni wọ́n fi wọ́n tẹ̀ sórí ikọ̀ Sunday Igboho, wọ́n mú àkáǹtì ṣe bá tó bá yẹ pé wọ́n tẹ̀lé o lè wà wájú bàbá ẹ̀ báyìí. Wọ́n tẹ̀ di àwọn agbẹjọ́rò, lọ́ọ̀yà, káfí gbogbo ẹ̀ kan òtítì wé, wọ́n tẹ̀ di ìwé ni a dẹ̀ máa yọ kúrò bẹ́ẹ̀, ó ti ṣe é ṣe. Wanted ju wanted lọ. Àwọn kan wanted, wọ́n wà ní ẹ̀wọ̀n báyìí, ṣùgbọ́n ò sínú ẹ̀wọ̀n, ó sì wà pẹ̀lú àwọn èèyàn, àwọn tó nífẹ̀ẹ́, tó dúró tiẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Wọn kì í sábà rántí yín. Sunday Igboho nìkan ní ṣá, Igboho òòṣà, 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 àwọn ẹ̀yin gángan ló ṣá. Gbogbo yín kọ́ ìkí ọmọlé, gbogbo yín kọ́, ẹ̀yin gángan ló ṣá. Ọlọ́run Olódùmarè ò ní yà yín bí ọmọ Àwùsá. Tabari dàkejì ẹ̀ kéde àyèdèdè tí gbogbo yín lẹ́kúrò lẹ́yìn Ìgbòho yìí, kò sí tó ń jò ṣàmọ́. Ẹ̀yin ni mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ẹ ṣé o, torí tó nígbà bá ṣe gbé igbá ẹ̀ la máa bá gbé. Lótìtọ́ àti lódodo, wọ́n bínú fẹ̀, wọ́n bínú Mọ̀dákẹ́kẹ́, Sunday ṣe báyìí. Mo ní kò yí ọ̀pọ̀lọpọ̀ yín ni. Ìgbà kan tó ló ń bọ̀, ó lé gọ́ngbà yẹn. Ẹ fi Sunday lẹ̀. Bóyá Ọ̀ọ̀ni bọ́tà ló pè mí ní o. Ẹ kì í ẹ mú ẹranko bí rẹ̀ ó kọ́, ṣùgbọ́n ọmọ mi náà ni, ọmọ ìtẹ́ ẹ̀ ni, bó ṣe jó lára sí ni ó yé mi. Ẹ fìjà lẹ̀, ìjà ò dá kọ́kọ́ fún alẹ́ káàrọ̀ òjìrè. Torí ẹ̀ ni mo ṣe máa ń dákẹ́ lọ́pọ̀lọpọ̀ gbà. Ọbẹ̀ kì í mì pàgbà, nítorí láti ní ìfọwọ́sowọ́pọ̀, ìrẹ́pọ̀ àti ká wà lójú kan, òun la máa fi gbà ń tá a máa gbà. Ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ là ń ṣe lẹ́yìn. Wá bá mi ní dàkọ́kọ́, mo dárúkọ lọ́ọ̀yà ẹ̀fẹ̀ gbogbo màá wá mọ̀ bá oníṣẹ́ oṣù ní gbogbo ẹ̀ lọ́lọ́run máa bá wa yanjú pátápátá. Ṣùgbọ́n mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ orí ẹ̀. Mo sọ tèmi yé mi tó bá ogun yẹn lọ o, nǹkan rò ó jù báyìí lọ. Àwọn tó ti lérí léka, àwọn nínú ìwé wọ́n tẹ̀lé wọn, inú ẹ̀wọ̀n wọ́n tẹ̀lé wọn, wọn ò tiẹ̀ lè rìn, wọn ò lè yan káàkiri. Tó ń ṣe ìjàgbádarí àjàgbá, tó ń ṣe àjàgbára. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ọlá inú kan. Mi ò bínú sí ẹ̀.
Kábíyèsí.
Ṣé òrìṣà tó bí ọmọ tó gbọ́n, òun náà ló bí ọmọ tó gọ̀?
Àṣẹ bàbá.
Òrìṣà bí gbogbo ẹ̀jọ́ ni, torí gbogbo wọn ló lọ́jọ́ orí wọn, wọ́n ní ìwúlò wọn. Akíkanjú ni ẹ̀, iyì ẹ̀yẹ wà ní ẹ nílẹ̀ káàárọ̀ òjìrè, ó dẹ̀ ní rẹ̀ dànù.
Àṣẹ wá.
Ó ti pẹ́ tó ti fẹ́ wá, kó ní wọ́n fẹ́ o. Ọ̀pọ̀lọpọ̀ wọn ló ti pè mí, ọmọ mi náà, gbogbo wọn. Àwọn kan ní kò gbọ́dọ̀ wọ́fẹ̀.
Wọ́n wà ń bí o. Àwọn máa ṣe léṣe ni, àwọn máa bẹ lórí, àwọn máa gé lápá, àwọn máa gé lẹ́sẹ̀, àwọn máa yí lórí, àwọn máa yí lọ́rùn. Àwọn kan tún pè mí, mo ní ẹ fi Sunday lẹ̀, ẹ fi Sunday lẹ̀, Sunday. Ìrédùnmí ló dàgbà sí Sunday, ọmọ Ifẹ̀ ní Sunday, Sunday òòṣà. Gbogbo wọn ló pè mí. Bó ṣe ní pé ó máa rìn ní o, gbogbo ẹ̀ ni mo mọ̀. Ní Òtúfẹ̀, gbogbo wa la máa tú jáde Ifẹ̀ Mọdákẹ́kẹ́ wá, ẹ máa rìn dáàfin. Bó ṣe máa ń yéèyàn ju báyìí náà lọ, gbogbo ẹ̀ ni mo mọ̀. N tó ṣẹlẹ̀ sí ẹ nínú ojú owó lọ. Gbogbo àwọn bàbá bàbá ẹ̀ wà níbí, àwọn ní ká wá ṣèpàdé, wọ́n ti lọ jókòó síbi. Wọ́n ní rárá o, Sunday Igboho ń bọ̀, wọ́n ní ẹ máa bọ̀ ń bí. Ẹ jẹ́ ká jọ pọ́nlé. Tí gbogbo wọn jókòó yìí, mo ní ó ń bọ̀ bí, ẹ jẹ́ àjọ pọ́nlé. Wọ́n lè ní ó dà bẹ́ẹ̀, ọmọ wa náà ni. Torí ẹ̀ mo ṣe ní kọ́kọ́ kó bá mi súre fún ẹ. Nítorí ṣe kò ń ṣe ìjà tara ẹ̀ ló ń jà. Mo ń sọ̀rọ̀ lọ́wọ́ ní Ìjẹ̀rò ló yadé wí gbogbo wọn ti ẹ̀gbọ́n tí mo sọ mọ́. Wọ́n ní Sunday ni òun ní ọmọ onírìṣà náà ní wọn náà ló lè mú ohun dání fọ́ onírìṣà. Gbogbo ẹ̀dẹ̀ tún wálẹ̀ wí, mo dẹ̀ tún bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ tí mo sọ lọ. Mo tún ṣàdúrà fún un. Gbogbo ibi tó bá dé láyé wọn máa gba yìí ní.
Àṣẹ wá.
Àwọn ọmọlẹ̀ kan wọ́n wá sótú Ifẹ̀, ìmọ̀lẹ̀ ọjọ́, ìmọ̀lẹ̀ òrùn àti ìmọ̀lẹ̀ òṣùpá. Wọ́n gbára jọ, wọ́n ní báwo la ṣe máa jọ ṣe pọ̀? Ah, ọ̀tọ̀ọ̀tọ̀ lógo tí wá yìí. Ọjọ́ ní ògo tòun, kò sí ẹnikẹ́ni tó lè fọwọ́ dí lọ́wọ́. Ó ní asábásá, ọ̀rẹ́ bọ́rẹ́, ànàmú tọ̀gà. Lótùfẹ̀, èmi ọjọ́ tí bá ti títí dèní tó kọ ọjọ́ bá yọ báyìí, kò sí ẹnikẹ́ni tó yà báyìí. Oòrùn tún dé, ó ní ìwọ ọjọ́, àjọ ṣiṣẹ́, àjọ ṣiṣẹ́ pọ̀, ṣùgbọ́n ògo ẹ àtògo tèmi ọ̀tọ̀ọ̀tọ̀ tún ni o. Ògo oòrùn, kò sí ẹmọ adarí oòrùn kankan tó máa gbójú sókè báyìí, tó máa wojú ògo oòrùn báyìí, ojú ẹ̀ máa fọ́ ni. Ògo tí oòrùn ní tí ọmọ aráyé ò lè gbójú wò lójú. Lótùfẹ́ náà ni ògo oòrùn tó wà lọ́tọ̀, ọmọ aráyé ní fọwọ́ bògo ẹ̀ lójú. Òṣùpá ní ògo náà ọ̀tọ̀ ni. Tálẹ́ bá lẹ́ báyìí, òṣùpá ló máa lé téńté ni. Òun máa dá dúró, ògo wọn á yọ kiri ní gbogbo àgbáláyé ló dẹ̀ máa ń rí. Kò sẹ́ni tó fọwọ́ bògo òṣùpá rí láyé, ọmọ aráyé ò ní fọwọ́ bògo ẹ̀. Bó ṣe ń ṣe ni kó máa ṣe lọ. Ọlọ́run Olódùmarè ò ní jẹ́ kó fi ẹnu kọ, ò ní ṣì sọ, ò ní ṣìṣe, ò ní ṣìwí, ò ní ṣìfọ̀, ò ní ṣìlẹ̀tẹ̀. Olúwa yóò ní lù fún ẹjọ́.
Gbogbo àdáwọ́lé àwọn èèyàn ṣe ayé á máa gbà fún ẹ, oṣù á gbà fún ẹ, àjẹ́ á gbà fún ẹ, lẹ́bọ̀lóògùn á gbà fún ẹ, àwọn tó nílé ayé á gbà fún ẹ, àwọn onílé á gbà fún ẹ, torí pé àṣà àti gbogbo nǹkan ìlọsíwájú ilẹ̀ káàárọ̀ oòjíire ló gbé dání. Àwọn aláṣejù wọn á gbà fún ẹ, gbogbo orí adé àti gbogbo àwọn tó ti lọ wọn á gbà fún ẹ. Ọ̀nà àtúbọ̀ máa là, gbogbo ayé òní lù fún ẹjọ́ àti gbogbo àwọn tó kọ̀ wọ́rí pẹ̀lú ẹ, gbogbo tí ẹ bá dáwọ́lé, ọ̀nà yẹn á túbọ̀ máa là sí. Gbogbo àwọn tó kọ̀ wọlé pẹ̀lú ẹ tó jẹ́ kó jẹ́ Ìgbòho Òòṣà, lágbára Ọlọ́run, àwọn náà ò ní ṣiṣẹ́, wọn ò ní ṣìjẹ, wọn ò ní ṣìrìn, wọn ò ní ṣìfọ̀, ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe wọ́n ṣe. Wọ́n ṣe nígbàgbọ́ nú ẹ, ọ̀run á nígbàgbọ́ nú àwọn náà. Gbogbo nǹkan táwọn náà wá tó fẹ́ fi jẹ́ èèyàn láyé, Ọlọ́run Olódùmarè máa bá mi pèsè fún wọn. Nǹkan rere tẹ́ gbé lọ́wọ́ fúnlẹ̀ káàárọ̀ òjíire, sùúrù la máa fi gbà á o, sùúrù la máa fi gbà á o. Lágbára Ọlọ́run Olódùmarè, ẹ̀tọ́ wa á tó wa lọ́wọ́. Agbénipa ò ní gbé wa pamọ́, agbénipa ò ní gbé àwọn ọmọ wa pa. Lágbára Ọlọ́run Olódùmarè, àwọn ẹni bíi tó wà nínú gbogbogbò wa, àwọn onílẹ̀ àwọn bá wọn tì wọ́n síta. Lágbára Ọlọ́run Olódùmarè, wọ́n máa máa parẹ́ máyé lára. Àwa Ọlọ́run Olódùmarè máa máa gbé ògo wa ga sí. Gbogbo àdáwọ́lé wa máa máa yọrí sí i. Gbogbo tí mo wí lè ní àrò àrò ọ̀mù fún wa. A rí bẹ́ẹ̀, a ṣe bẹ́ẹ̀, a ṣe bẹ́ẹ̀, a rí bẹ́ẹ̀ o. Tó o balẹ̀ ó dàṣẹ ní àṣẹ àgbà. Ó ti ṣe é ṣe fún ọ, ó ti ṣe é ṣe fún ọ. A máa bá mi ṣe é ṣe fún ọ. Owó tó kúkú lórí ọ̀rọ̀ ẹ, Ọlọ́run Olódùmarè á bá mi mú ṣe. Ó ti sọ fún mi gbogbo àkáǹtì ẹ, gbogbo ẹ wọ́tẹ́ẹ̀tì ẹ gbàgbó. Èmi àti agbẹjọ́rò ẹ̀ asúnmọ́ra púpọ̀, gbogbo ẹ̀tọ́ ẹ lè fètò sí pátápátá. Nípa Ọlọ́run ní àníyànjú ẹ wà á padà bọ̀ sípò, á tún jù báyìí lọ lágbára Ọlọ́run. Lórí ọ̀rọ̀ security ilẹ̀ Yorùbá náà, mo lè fi ń dá ẹ lójú, àsìmí lórí ẹ̀, àsìmí lórí ẹ̀ o. Ẹnu wa láti kò, ààrẹ tiwa ló wà bẹ́ẹ̀. Òótọ́ ọ̀rọ̀ mo sọ fún yín o, ẹ má dẹ̀ rò pé bóyá kò fẹ́ràn wa ní ẹ̀ka òjìrè o. Ọmọlúàbí ní ààrẹ wa. Lágbára Ọlọ́run Olódùmarè, Ọlọ́run wa bá gbà fún ààrẹ wa nílẹ̀. Wọn ò ní ṣàìsàn. Gbogbo ẹ̀tọ́ wa wọ́n ṣe bá wa mú padà díẹ̀ díẹ̀, lágbára Ọlọ́run Olódùmarè á padà tán. Mo dẹ̀ ní ìgbàgbọ́ pé nǹkan wa àti ògo wa, lágbára Ọlọ́run Olódùmarè, á lè tún padà bọ̀ sípò. Lágbára Ọlọ́run, ẹ máa lọ́rí, ẹ máa bọ̀ rí o. Gbogbo yín máa lọ́rí, ẹ máa bọ̀ rí o. Gbogbo àdáwọlé àjọṣe o. Gbogbo wíwá àrùn ti rọ̀ mọ́. Ẹ bá mi sọ bó ti ṣe é ṣe o. A máa ṣe é ṣe fún gbogbo yín o. Ẹ ṣe púpọ̀.
Ẹ jẹ́ sọ pé kábíyèsí o. Kábíyèsí ní kí olóyè Sunday Igboho. Níbi tá a dé yìí, ẹ jẹ́ kí ẹ jọ̀ọ́ ẹ bá wa sílẹ̀kùn yẹn kí oníkálukú wa. Ó yẹ bá sílẹ̀kùn yẹn ṣé Saheed Saheed Bọ́lá Kẹ́síká Saheed Ṣíká.